Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n bá kò kú Ọlọ́run ojú kú máa lọ́wọ́. Gbogbo ẹni ó bá pè ọkọ̀ aṣáájú ẹkú. Ọlá orí ìyá mi, ọlá orí ìyá rẹ̀, ọlá ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá rẹ̀. Ọ̀rẹ́ ẹni ó bá pè ọkọ̀ aṣáájú ẹkú. Ọ̀rọ̀ ẹ̀gbẹ́ ẹkún kan èrè máa wò kó. Ọwọ́ ní labalábá wọn fi járí wọgbó lọ táyé wọn jágbàre káàkiri lágbára Ọlọ́run ọba. Torí pé àgbo ewu tọrọ àìsí àdàgbà kó sóhun tó ṣe. Ẹ wálé pátápátá. Àyìndé, mo fẹ́ fún ọ ládìsí kan. Ọmọ wí. Ó ń bẹ nínú Kùránì ìwà ni. Ṣé kí n sọ fún ọ? Bọ́ ọ bá ti jí Àyìndé, máa pé afẹ́fẹ́ lẹ́lẹ́, ọwọ́ rẹ̀ ọ̀tún, ọ̀yẹ́ wọn lọ́wọ́ ẹ̀ tòní, ẹ̀fùfù lẹ̀lẹ̀, ọwọ́ rẹ̀ òsì, òye wọn lọ́wọ́ ẹ̀ tòní, oṣó lé, ká má fọwọ́ ọjà yè mú ọ, wọn yìí fọwọ́ ọjà yè má lákẹ́nu, àjẹ́ ilé, ká má fọwọ́ ọjà yè mú ọ, wọn yìí fọwọ́ ọjà yè má lákẹ́nu, ojú rẹ̀ là sí wọ́wọ́, ojú rẹ̀ là sí wọjọ́, wọn ìbínú ọjọ́, kọjọ́ wọn yọ, wọn ìbínú oòrùn, kóòrùn ó mọ̀ràn, àlàkalẹ̀, òun ní tẹ̀sùmọ̀rì, ajámọ̀nígbàkó, ògbógiri gbẹ̀fọ̀n, adíá fún adétinúwẹ̀, tí sọmọ bíbí ọlọ́fin, alára dù, ajérò dù, Ọ̀rúnmìlà dù, wọn là gbọ́ta lára, agbọ́ta jérò, èwo ti wọ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ní tó ní í ṣe, máa gbére ilé ayé tiẹ̀ ní í ṣe, ìrẹ̀lẹ̀ ayé tèmi ní í ṣe, ewékewé, kèdè kèdúgbà, ìtàkùn kìtàkùn, kèé bá fò máa ń dọ̀pẹ̀, ẹnikẹ́ni kì í bẹ́ẹ̀ sí dumi, òbíríkìtì, àwọ̀ sálú ayé, ọ̀rọ̀ pìtìkùn, àwọ̀ sálú ọ̀run, abákúyàmọ̀, àwọ̀ àgbọ̀nmìrègùn, máa pé wọ́n ti bákúyàmọ̀ ní tiẹ̀, tábà nítorí kíni, máa pé torí oṣó, nítorí àjẹ́, torí olóògùn lù, lọ sí bákúyàmọ̀ ní tiẹ̀, ikú ẹgbẹ́ta lójú ran, ikú òní pọ̀ ní rèwerèwe, bóṣù bá ní pé kọ́ọ̀kú kọ́ọ̀kú, gìrìgìrì, ó lẹ́sẹ̀ bọ̀ ọjà, ìwọ lọ́sọ̀rọ̀ Olúwa rẹ̀, àjẹni bá pé kọ́ọ̀kú kọ́ọ̀kú, gìrìgìrì, lẹ́sẹ̀ bọ̀ ọjà, ìwọ lọ́sọ̀rọ̀ Olúwa rẹ̀, eníṣègùn ní bá pé kọ́ọ̀kú kọ́ọ̀kú, gìrìgìrì, ó lẹ́sẹ̀ bọ̀ ọjà, ìwọ lọ́sọ̀rọ̀ Olúwa rẹ̀, àpáàdì ní síwájú ìfọ̀nà, iná ní èso àjọ ẹ̀yìn ó bá fọ̀nà, wọ́n ń pè ọ́ o, wọ́n ń pè ọ́ o, wọ́n ń pè ọ́ o, àwọn ọ̀tá ń pè ọ́, wọ́n ní ọwọ́ jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, sọ pé wọ́n ò jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ìyẹn tó wá jẹ láyé, ọ̀tí ìjẹ́, Àyìndé ọ̀ jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ilé tó wá kọ́ láyé, ọ̀tí ìkọ́ tán, mo lọ ní jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ire tó wá ṣe láyé, ọ̀tí ìṣe tán, ọ̀tí jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, torí bó sọ bá ní ọwọ́ jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ògiri àlàpà, kó máa wó lù wọ́n pa, ògiri àlàpà, kó máa wó lù wọ́n pa, àjẹ́ ló bá ní ọwọ́ jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ògiri àlàpà, kó máa wó lù wọ́n pa, ògiri àlàpà, ọlẹ́bọlóògùn ló bá ní ọwọ́ jẹ̀lẹ̀ pọ̀ ọ̀run, ògiri àlàpà, kó máa wó lù wọ́n pa. Pìràpìrà làṣọ ń bẹ eégún lórí o, Àyìndé, máa pẹ́ pìràpìrà làṣọ ń bẹ eégún lórí. Ọ̀rọ̀ orí ọ̀tá ẹ lóko àtìlé, ó pẹ́ nítorí àkùkọ. Pìràpìrà làṣọ ń bẹ eégún lórí.
Ọ̀tá ẹ̀ ó jìyà púpọ̀ kó o tó kú.
Olódù tó máa rò ẹgbẹ́ oúnjẹ wá o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Olódùmarè.
Bá ní sùúrù ohun gbogbo ló ní.
Hello. Hello. One, two.
Bá ní sùúrù ohun gbogbo ló ní.
Two. One, two.
Àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń kọ̀ rẹpẹtẹ oníṣẹ́ ńlá. Àwọn ẹgbẹ́ bàbá tó bí lọ́mọ wọ́n torí bá fúnníṣẹ́ ńlá.
Two.
Ìwọ tó lóò ní tẹ̀rí ìgbà ìyá ni ó jòlúwa rẹ̀ o.
Hello, one, two. One, two. One, two. One, two. One, two. Ọba àti wáyé ọjọ́, ọba àti wọ̀ oòrùn. Ẹ̀yin tẹ́ wà ní chájì oúnjẹ, ẹ jọ̀ọ́. Ebi ti ń pa wá o. Òṣòdì jìn gan o. Olódùmarè, ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá òun, ọba àti wáyé ọjọ́, ọba àti wọ̀ oòrùn, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àrí ìró àlá, alágbẹ̀dẹ fún gbogbo ọ̀run. Mo fẹ́ hand over microphone fún ìkan lára àwọn Aláàjì wa ká lè ṣe ètò náà ní pápápá. Torí àsìkò ti lọ kí wọ́n tó gbóúnjẹ dé. Number two. Over to you, sir. Bàbá yẹn wá gba àdúrà ìbẹ̀rẹ̀.
Sọlá lánàá bí kárí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo wa péjọ síbí báyìí nítorí Abdulwasiu ọmọ Adébáyọ̀ Big London. Ẹ wọn nífẹ̀ẹ́ kankan wa ṣàwátì. Ìdùnnú Ọlọ́run bá ló fi kó wa jọ bí kò ní fi ìbànújẹ́ tún wa ká. Ẹ tó wá ń darí ọkọ̀ gbogbo wa, Èkó mọ́tò, Aláàjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.